Ojúmọ́ níbi tí ẹ wà o. Ẹ mọ̀ káàsán níbi tí ẹ ti ń wò mí. Ẹ kú ìyálẹ̀ta, ẹ̀yin tó yẹ pé àsìkò tó bọ́ sí lọ́dọ̀ yín nù. Ẹ kú òwúrọ̀ kùtùkùtù, ẹ̀yin tó yẹ pé ẹ ṣì wà lórí bẹ́ẹ̀dì yín. Early Praise rèé o, ètò wa ìyìn àjímúná. Mo lórí ètò yìí láti máa ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ti ṣe fún wa láti bẹ̀rẹ̀ ọdún títí di àsìkò yìí, ohun tó ṣe fún wa láti bẹ̀rẹ̀ oṣù yìí títí dàsìkò yìí, ohun tó ṣe fún wa láti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí títí dàsìkò yìí, ohun tó ṣe fún wa láti bẹ̀rẹ̀ wákàtí òní, ọjọ́ òní títí dàsìkò yìí. Orí ètò yìí ni o. Mo ráwọn èèyàn wa, wọ́n tún wọlé. Ẹ wò, ẹ mọ̀mọ́ bínú o, tọ́jọ́ 3 tẹ́ ti rí wa, tẹ́ ti bá pàdé wa lórí ètò. Wọ́n máa ní ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n ṣe é. Ọ̀pọ̀lọpọ̀ gbàlẹ́ pé wọ́n rẹ̀ yàn á sì wò pé ó yẹ ká jí ṣiṣẹ́ yìí láàárọ̀ kùtù. Ńgbà bá ṣiṣẹ́ tá a wọlé láago 4, láago 5, ó yẹ ká tún ṣètò láago 7. Ọmọ ọ̀dọ̀ náà fọgbọ́n ṣe é. Mo kí yín lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà. Ẹ káàbọ̀ sórí ètò Early Praise, Dayo Agboola Radio TV. Ibẹ̀ láti ń mẹ́kàn sí yín o. Mo kí yín toyún inú tàṣàṣẹ́ẹ̀dì, gbogbo yín mo kí. Kọ́mrẹ́ Lawal Mustapha Abdulrahim, mo kí yín o, ẹ kú àbọ̀. Àwọn tèmi Olúwàfẹ́mi Oṣùọlálé OOI, mo kí yín o, ẹ kú àbọ̀. Òjó Olúmídé, bó o ní, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò wa. Ṣówùmí Gbẹ̀ngà, ẹ mọ̀ kú àbọ̀, ẹ kú ìsinmi òní o. Ruth Ọládé Adéjùmọ̀, mo kẹ́yìn náà, bó o ní iṣẹ́ wa, ẹ kú àbọ̀ sórí ètò. Tóyìn A Anthony, mo kí yín o. Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní, "Good morning, sir. Happy new month, happy first Sunday in the month of December and happy last month in 2018." Ẹ ṣé tẹ́ kó ogun ẹ̀ pé ẹ ń bá mọ núrò, ó yẹ kó dúpẹ́. Wọ́n ní tọmọdé bá dúpẹ́ orí àná, àtúrò mi ìgbà ni o. Nígbà wo la bẹ̀rẹ̀ ọdún tuntun náà tá a ké happy new year? Ẹ wò ó, Kọ́láwọlé Òdúwálé, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀, ẹ kú ìsinmi òní, ìsinmi àkọ́kọ́ nínú ọdún, nínú oṣù kejìlá ọdún 2018. Wọ́n ní tọmọdé bá mọ núrò sẹ́ẹ̀ ẹ̀, amọ̀pẹ́ dú. Bẹ́rù bá mọ núrò, amọ̀pẹ́ dú. Ọmọ gan tó bá mọ núrò, amọ̀pẹ́ dú. Ẹ wò ó, àṣẹ happy new year gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́, àmóṣù kìíní jẹ, gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́, àmóṣù kejì jẹ, gẹ̀rẹ́gẹ̀rẹ́gẹ̀rẹ́, amúkẹta jẹ, ó yẹ àtúmù kẹrin jẹ, ó ṣe kàbàtì kàbàtì, àmúkarùn jẹ, láìpẹ́ láìjìnà àmúkẹfà jẹ, ó ṣe àmúkeje jẹ, káwọn fọpọ lọlé olóró, àmúkẹjọ jẹ, àmúkẹsàn jẹ, àmúkẹwàá jẹ, àmúkọkànlá jẹ. Oṣù kejìlá la tún wọ̀ yìí o. Kí wá ló ṣe mí, kí ló ṣe ọ́ tà ní dúpẹ́ lọ́wọ́ bá gọ́ọ̀dù, ọba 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 tó ràn wá lọ́wọ́ lójoojúmọ́? Èmi ò dúpẹ́ o, màá dúpẹ́ lọ́wọ́ bàbá bàbá kábíyèsí, ẹ bàbá wa àkìkìtán, alágbára ńlá, òbírí ìkú àjípọ̀jọ́ kúdà, ọba tó jọba lọ, Olúwaṣẹ́gun Adéwálé Adéfàbí, mo rí yín o, ẹ kú àbọ̀. Mo ní ẹ bá mọ núrò, ó yẹ kó dúpẹ́ ni o. Ẹ bá mọ núrò, ó yẹ kó dúpẹ́. Oore kàbàtì, oore ńláńlá tọ́lọ́run ṣe fún wa ní ọdún yìí. Ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ ọdún yìí tí wọ́n sí mọ́. Ẹ mọ̀ ní fọ́nẹ́sìn, ọ̀pọ̀ lájọ bẹ̀rẹ̀ oṣù yìí tí wọ́n sí láyé mọ́. Àfihàn wọn o, àwa fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Yẹn láyé gbọ́dọ̀ fi mọ ìmoore tọ́lọ́run ṣe fún wa ní ayé wa. Ọpẹ́, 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 ọpẹ́ náà là máa máa dú. Ẹnu ọpẹ́ wa ọmọ nìkan, ohun tá a fi ń yin Olúwa kò ní bàjẹ́. Ernest Wimbush, I can see you. Welcome to the show. This is Early Praise from Dayo Agboola Radio TV. If you are just coming in, you are welcome, you welcome. You just starting the program. Nǹkan mo sọ fún ìrèfètè náà ni pé a ṣẹ̀ bẹ̀rẹ̀ ètò náà ni, àjọ máa gbádùn ara wa ni. Ẹ wo, ká tó wo abala fàdúrà kọrin, àwọn orin ọpẹ́, orin ọpẹ́ ló yẹ ká kọ́kọ́ máa tì síta. Orin ọpẹ́, orin ọpẹ́ ká máa jù síta. Orin ọpẹ́, orin ọpẹ́ ká máa ṣí wọn lọ́gọ̀ọ́, ká máa wọlé ètò. Mo kí yín o, gbogbo ẹ̀yin tẹ́ ṣe ìnáwó lánàá, Olúwa bá a dá ògbó yín sí. Gbogbo ẹ̀yin ọlọ́jọ́ bí àná, Olúwa dá yín sí. Ẹ̀yin tẹ́ ṣe ọlọ́jọ́ bí lónìí náà, Ọlọ́run á dá yín sí. Let's go. Àkìkìtàn kábíyèsí ọba mi alágbára ńlá. Nobody man. Ta ló lè bọ́ ọjọ́ orúkọ ta ni nobody man ni? Alágbára ńlá. Yeah. Àbímbọ́lá Kọ́lájọ tó bá bí mi sínú ọlá, tó bí mi mo bá ọlá, mo tún kó ọlá jọ. Mo láìkí ó kọrun Àbímbọ́lá Kọ́lájọ, ṣùgbọ́n kò tí ì dùn tó Dayọ̀ Agboola. Ọ̀rọ̀ mi dayọ̀ nínú agbo ọlá, nínú compound of wealth. Àtàyè rọ̀bí agogo, kábíyèsí náà kí bẹ́ẹ̀. Ògbéni níjà kẹrù ògbó níjà, agbọ̀nà ẹ̀bùrú kẹ́ni gbogbo àwájú ilé kẹrin la ní òbí. Nobody meant yes. Eh? Bàbá àrà rèé, bàbá àrà nínú àkìkì tán. Ọlọ́run lèmi náà ó máa kí o, Ọlọ́run lèmi ó máa yìn. Màá ní ọba Èdùmàrè tó ń ṣaráyé láàánú, òun ọba tó ń jẹ́ èmi ni èmi ni. Òun la tó la ni, a tó yọ ni, a tó pa ni, a tó gba ni, a tó tún ni ṣe, a tó ṣoríire fún ni. Mo lóun lọba tó jọba kárí ayé gbogbo, ọba tó ti gbọ̀nà débi tẹ́nìkan ò mọ̀ rí, ọba tó gbé kún wọlé sí ni o. Òun lòfin ọ̀la, ọba tí ń gbéni tí kì í ṣe ẹ̀rùbá ni, olúborí, ọba tó borí ohun gbogbo. Òun lèmi bẹ́yìn tí mo fi ráyè ọyọ́ o, torí pé òun lọ yìí tí wáyé ọjọ́ òun làti wọ̀ oòrùn. Òun lọ́ba òkè tó bẹ́ kúwò tó kúkú lẹ́rù, òun lò gbogbo tìrìgbó, ọba tí kì í jẹ̀bi agbógbógbó, ọba tí kú ṣe lọ́ba onípò kírípò kìrì gbogbogbò. Ee balẹ̀ òun lè lèdùmọ̀rì tó gbó tó gbó tayọ tó tẹ̀ pa tàn ẹ̀. Bóun ló lè jẹ́ sí wọ àkìkìtàn ní fẹ́mi, alágbára ńlá ní fẹ́mi, àṣenilóore ní fẹ́mi, bàbá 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 tó ju bàbá lọ ní ọba àwọn ọba, king of king ní. Òun ló fún mi ní mú tí mo fi ń mí o, ó fún mi lẹ́nu mo fi ń sọ̀rọ̀, mo tún fi ń buta, ó fún mi létí mo fi ń gbọ́rọ̀, ó fún mi lójú mo fi ń rí yín. Kí wá ló ṣe wọ́ tí wò lè dúpẹ́ ọpẹ́ mo ní lórí ètò lónìí? Early praise, ìyìn àkọ́kọ́, ìyìn àjímúná, ọpẹ́ àjímúná ni.
Àkìkìtà òwe Ọlọ́run mi, ìwọ ni mo máa yìn. Àkìkìtà òwe Ọlọ́run mi, ìwọ ni mo máa yìn.
Ẹni tó wọlé nísìnyí, orúkọ yẹn ṣòro kà, ṣùgbọ́n mo understand ẹ̀. Ayọ̀délé Kẹ́sìró ni, ṣùgbọ́n ó dà pé China ni wọ́n pè lédè China. Ẹ̀ tó wà ní fi Chinese kọ̀ọ̀kan báwọn èdè China láwọn pé Ayọ̀délé Kẹ́sìró àtúntúwọ̀ṣọ́ àtúntṣọ́, orúkọ yẹn nìyẹn. Wọ́n ní good morning sir. Bóò ni mo lórúkọ yẹn, Ayọ̀délé Kẹ́sìró tàbátọ́jà. Ẹ kú àbọ̀ sórí ètò. Ṣọwọ́yá rèé láti dá ṣọwọ́yá kẹ̀ ẹ dákun ẹ gbà mí, ṣọwọ́yá kọ́ o. Early praise, ìyìn àjímúná láti Dayo Agboola Radio TV. Ẹ̀yin tẹ́ ẹ bá ti download radio application wa, ẹ lọ download ẹ o, ẹ lọ download ẹ, ẹ lọ download ẹ. Ẹ lọ sórí Google Play Store, ẹ̀yin ẹ type Dayo Agboola síbẹ̀, ó máa gbé jáde. Ẹ lọ sórí Google, ẹ type Dayo Agboola síbẹ̀, ẹ máa rí. Ẹ lọ sórí Dayo www.dayoagboola.com, ẹ máa bá wa pàdé ńbẹ̀. Ẹ lọ sórí YouTube, ẹ type Dayo Agboola síbẹ̀, ẹ máa bá wa pàdé ńbẹ̀. Ẹ lọ sórí Facebook o, ẹ lọ sí Service Dayo Agboola, ẹ bá wa ńbẹ̀. Ẹ lọ sí Dayo Agboola Radio TV, ẹ bá wa ńbẹ̀. Ẹ lọ sí Bàbá Ló ń ta, ẹ bá wa ńbẹ̀. Ẹ lọ sí Dayo Agbo Media Diamond, ẹ bá wa ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà lẹ́bi lè bá wa pàdé o. Ẹ gbọ́dọ̀ mọ̀ miss wa, ẹ gbọ́dọ̀ miss ẹ. Ejiro Mabuaya, Ejiro Mabuaye, I can see you. Welcome to the show. This is Early Praise right from Dayo Agboola Radio TV. We are giving thanks to God for everything He has done for us since the beginning of the year. This is the 12th month. Why can't you praise the Lord? I'm praising the Lord. I'm praising the Lord. Eh, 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 eh.
Ọlọ́run ayọ̀ mi ò àtúnfara tì. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Yóò yà ọ́ lẹ́nu. Má jẹ́ kó yà ọ́ lẹ́nu o. Yóò yà ọ́ lẹ́nu.
Wípé Ọlọ́run ń pọ́n mi lé. Wípé Ọlọ́run ń gbé mi ga. Yóò yà ọ́ lẹ́nu. Yóò yà ọ́ lẹ́nu o. Prophetess Alátiṣe ìyá àbíyè, mo rí yín o. Prophetess Alátiṣe ìyá àbíyè, mo kí yín.
Susanna Ọ̀ṣọ́, ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Aya wọn lẹ́kìtì, bó o níṣẹ́ wà. Àwọ̀ láìdé, mo mọ̀ rí yín. Ẹ kú sí mi òní, ó tọ́jọ́ mẹ́ta. Bàbá wa ń kọ́ ṣàfihàn lẹ́wà. Ẹ kú àbọ̀ rẹ́.
Ayé wa wá wá wọn ò rí ènìyàn ti.
Wọ́n wọ àwọn orí, wọ́n wọ àwọn, it's unseeable. Hey! Eh? Ọ̀nà tó gbé tẹ̀mí gba ìyanu ni bó lóye ṣe tiẹ̀.
Ó bá mi dójú tọ̀tá mi.
Ó dójú tọ̀tá mi. Ọ̀tá mi ò rébi orin tèmi mọ́.
Iṣẹ́ ńlá.
Ó gbéṣẹ́ ńlá lé wọn lọ́wọ́. Agbádá àbùkù kẹrẹyẹ ló gbé kàn wọ́n lọ́rùn. Fìlà ìtẹ́ ló gbé lọ́wọ́ lórí.
Ó wá ń sáré.
Ó wá sáré kiri, ó ń sáré kiri. A kò mọ̀ pé pàǹgóró mọ́. Ìyábọ̀ Ògúnlọ́wọ̀.
Bá wa jẹ́ bẹ́ẹ̀.
Àwo bàbá ló ń tẹ́ àwo Dayọ̀ Agboola, bò ní ẹ mọ̀ kó àbọ̀ sórí ètò. Ó tó jọ́ mẹ́ta, ìyá proprietors, bò ní iṣẹ́ wa. Lóye Nkemi Kọ́lásìn. Lóye Nkemi Kọ́lásìn, how are you? God bless you, I can see you. Long time, long, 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 long time. How's everything going? I sight you, I sight you. Bye bye, thank you. Bàbá mi máa gbọ́ o, Èdùmàrè, káráyé máa fọwọ́ pa fìtílà mi o.
Ẹnikẹ́ni tó ń tọ́jú igi ọ̀pọ̀tọ́.
Bẹ́ẹ̀ ni ẹni tó tọ́jú igi ọ̀pọ̀tọ́.
Àwọn ni yóò jèso.
Àwọn ni ó jèso ẹ̀.
Ní kùtùkùtù mo fúrúgbìn.
Ní kùtùkùtù òwúrọ̀ mo fúrúgbìn.
Àṣálẹ́ ò dáwọ́.
Àti ní àṣálẹ́ ń ò dáwọ́ dúró.
Lọ́wọ́ fèrè síṣẹ́ mi.
Ọlọ́run fèrè síṣẹ́ mi.
Bàbá máa gbọ́.
Bàbá máa gbọ́, bàbá máa gbọ́, ẹ̀.
Jésù máa gbọ́ mi.
Bàbá máa gbọ́. Káráyé má fọwọ́ pa fìtílà mi. Ẹ̀. Bàbá mi máa gbọ́, káráyé má fọwọ́ pa fìtílà mi o.
Òkú ẹṣinṣin a máa mú òróró ìkunra bàjẹ́. Ọlọ́run, okùn fàdákà mi ò
Okùn fàdákà mi ò gbúdọ̀ já, kò gbúdọ̀ bàjẹ́.
Ọ̀pọ̀ wúrà mi ò gbọ́dọ̀ fọ́ o.
Ọpọ́n wúrà mi ò gbúdọ̀ fọ́.
Mi ò gbọ́dọ̀ fọ́ níbi iṣu. Ọmọ mi máa yọ̀ fún Èdùmàrè. Kí máa fọwọ́ mi gbọ́mọ.
Kí n má fọwọ́ mi gbọ́mọ sí àmì àṣẹ. Bàbá mi máa gbọ́ Èdùmàrè. Káráyé má fọwọ́ pa fìtílà mi.
Ìtànná lílì mi láàrin ẹ̀gún. Igi eléso láàrin igi.
Ó dà.
Mo bá ọjọ́ kò lábẹ́ òjìji rẹ̀ o. Èso rẹ̀ sì dùn mọ́ mi lẹ́nu. Ah! Káyọ̀ mi máa yàn fún òwe Èdùmàrè. Ilé mi máa dàrú o, àmì àṣẹ o.
Bàbá mi máa gbọ́ káráyé má fọwọ́ pa fìtílà mi o.
Adé orí lọkọ lórí ara. Ẹ ti jọ ṣàdéhùn pé ẹjọ́ máa máa gbé títí.
Àbí?
Ilé rẹ̀ máa dàrú o, Èdùmàrè. Ọkọ rẹ̀ máa yàn fún òwe àmì àṣẹ lórí.
Bàbá mi máa gbọ́ káráyé má fọwọ́ pa fìtílà mi o.
Àjẹwọ̀.
Ee. Ah. Eh. Ẹ. A. O. Ẹ. E. O. Ẹ. Ah, kí ló dé bàbá àrà? Mo dẹ̀ fún ká fún ẹ lóúnjẹ lẹ́ẹ̀kan. Ọ̀dà bọ̀dá Ayéfẹ́lẹ́ ẹ wọlé ọ̀dà. Ẹyin ẹyin wípé tẹ́rú bá mọ̀ núrò àmọ́ pẹ́ dú ẹrú nìkan kọ́ èmi ọmọ gán mọ̀ núrò mo dúpẹ́ yes Colombia.
Bẹ́rù bá mọ núrò ní àdúpẹ́. Bẹ́rù bá mọ núrò ní àdúpẹ́. Bẹ́rù bá àdúpẹ́.
Ẹ wò ó. Ruth Ọládé Adéjùmọ̀, mo rí yín, ẹ kú àbọ̀, mo rí bẹ́ẹ̀ ṣe ń láìkí ẹ̀. Yẹ́sìkẹ́ bẹ́rù bá mọ núrò ní adúpẹ́, bọ́mọgán bá mọ núrò adúpẹ́. Eléyìí ló mú mi lọ sórí ètò yìí o. Mo ní early praise là ń ṣe lọ́wọ́, ìyìn àjímúná àjímúná kùtùkùtùkùtù. Ó rèé o, ó rèé o, òun lẹ rí yìí o. Ee, program tẹ́ ń wò yìí, Night of 1,000 Praises là ń pè é, àṣálẹ́ 1,000 ìyìn, àṣálẹ́ 1,000 ìyìn. Tá a bá tiẹ̀ rí èèyàn 600 ń bẹ̀, tẹ́nì kọ̀ọ̀kan ṣe ìyìn méjì méjì, a máa rí 1,000 ìyìn o. Ẹ a máa rẹ́gbẹ̀rún ìyìn.
Kí ni mí ní ẹ̀? A fẹ́ yin Olúwa ni, a fẹ́ dúpẹ́ lọ́wọ́ Olúwa fún gbogbo tó ti ṣe fún wa láti bẹ̀rẹ̀ ọdún títí dàsìkò yìí. Saturday 15 of December lètò yìí máa wáyé o. 10710 Randallstown, Marriottsville Road, Randallstown, MD 21133 ni. Ẹ wo gbogbo àwọn olórin ẹ̀mí tán wà ní Maryland náà ń bọ̀ ńbẹ̀. Àjọ máa fìyìn fún Bàbá God lókè ní o. Aago 4 ló máa bẹ̀rẹ̀ níjọ́ Sátidé, ọjọ́ 15 oṣù kejìlá táwa nú ẹ̀ yìí. Ẹ wo àwọn olórin táwọn wò yẹn, wọ́n ti confirm ẹ̀, wọ́n láwọn ń bọ̀. Speechless ń bọ̀, Tèmítọ́pẹ́ Òyewọlé ń bọ̀, Máyọ̀wọ́ Ọjà Ọmọ ń bọ̀, Tósìn Adúwó ń bọ̀, Mariam Akínbóyè ń bọ̀, Rúùtù Àpáta ń bọ̀, Fẹ́mi Ìbídàpọ̀ ń bọ̀, Miracle Praise ó ń bọ̀, Abímbọ́lá Charles ó ń bọ̀. Ẹ wo àwọn olórin lóríṣiríṣi náà dẹ̀ tún ń bọ̀, àwọn tí kódà àti píkṣọ̀ wọn ò sí ń bí. Ìwọ tó bá mọ orí kan náà, máa bọ̀ ńbẹ̀, máa bọ̀ ńbẹ̀. Open mic máa wà, a máa gbé instrument fún ẹ. Bó jẹ́ gángan ló mọ̀ ọ́ lù ní, bó jẹ́ gìtá ló mọ̀ ọ́ tẹ̀ ní, bó jẹ́ fèrè ló mọ̀ ọ́ fọn ní, gbé instrument ẹ dání kó máa bọ̀. Ẹ dẹ́pọ̀ bàbá rẹ̀ ni pé Father Christmas máa wà ńbẹ̀. Bó bá yẹ fọmọdé lẹ́bùn ló fàgbàlagbà lẹ́bùn. Ọ̀fẹ́ ní gbogbo ẹ o, àtọmọdé àtàgbà ni Father Christmas máa fún lẹ́bùn. Gbogbo yín ní kẹ́ ẹ wá síbẹ̀, kẹ́ ẹ wá síbẹ̀. Aago 4 la máa bẹ̀rẹ̀ níjọ́ Sátidé, ọjọ́ 15 oṣù táwa náà yìí. Ẹ jẹ́ kájọ fìyìn, kájọ fọpẹ́ fún Bàbá God fún gbogbo oore tó ṣe fún wa. Ọ̀fẹ́ ní gbogbo ẹ̀, oúnjẹ gan ọ̀fẹ́, ohun mímu ọ̀fẹ́. Ṣùgbọ́n wọn tó bá ní offering mú dání, wọn tó bá ní nǹkan tó fẹ́ fọ́lọ́run, donation mú dání. Bẹ̀tẹ̀ eléyìí tá à ń ṣe láti fi dúpẹ́ lọ́wọ́ Bàbá God ni. Ẹ jẹ́ àjọ lọ síbẹ̀, kájọ yọjú síbẹ̀ ní on the 15 of December 2018, ọjọ́ Saturday ló jẹ́, ní 10710. Ẹ tún lè pè mí sẹ́yìn ètò ẹ tó yẹ pé tó a fẹ́ gbọ́ more detail, 443-760-8578. Ẹ ṣé, àmọ̀ràn tí yín. Láìpẹ́ láìjìnà, Ayọ̀mí bẹ́ẹ̀ dé. Susanna Shaw, mo rí yín o. Tíìmù Olúpọ̀nà, mo rí yín bẹ́ẹ̀ yẹ wọlé. Lucy Fenty, I can see you. Kingsley Obi Amadi, how are you, sir? God bless you. Welcome to the show. Yeah.
Ẹ ó jẹ àjẹyó.
Ẹ jẹ àjẹyó, ẹ tún dì lọlé yẹ́sẹ̀.
Tún gbé takeaway lọ. Ẹ ó jẹ.
Tí ẹ bá jẹ àjẹyó tán, ẹ tún dì lọlé.
Ẹ ó tún dì lọlé.
Ẹ ó jẹ, ẹ ó mu.
Àjẹyó.
Ó
Ẹ ó tún dì lọlé. Ọlọ́run kan gbé mi lọ́kàn yìí fẹ́lẹ́.
Kèrè kèrè ké ké ké.
Jésù Kristi bá gbàdúrà mi, tó bá lè ṣe tèmi, tó bá sì ṣe tí mo fẹ́. Ọlọ́run bá gbàdúrà mi. Láìpẹ́ láì jìnnà, ayọ̀ mi fẹ́rẹ̀ dé. Láìpẹ́ láì jìnnà, ẹ ó wà bá mi dúpẹ́ ọpẹ́ ńlá. Láìpẹ́ láì jìnnà, láì jìnnà, ayọ̀ mi fẹ́rẹ̀ dé. Ayọ̀ mi fẹ́rẹ̀ dé. Láìpẹ́ láì jìnnà, ẹ ó wà bá mi dúpẹ́.
Tó jẹ́ wípé
Ẹ ó jẹ àjẹyó. Ẹ ó tún dé ìlọlé. Ẹ ó jẹ.
Ó Ẹ jẹ àjẹyó, ẹ tún dì lọlé.
Ẹ ó jẹ àjẹyó.
Ẹgbọ́n sókè ó dà. Gbogbo yín lẹ́mọ ní ẹ sábà gbọ́ lórí ètò, ṣùgbọ́n ara àwọn orin tó yẹ pé ó ka gbogbo orin tá à ń kọ́ nu, ó ré orin ọpẹ́ ni. Hey. Pàmpẹ́rà pàmpàmpàrà pàmpẹ́rà pàmpàmpà. Wá wo Olúwa dára, kó máa sí i. Gẹ̀ǹgẹ̀ǹgẹ̀ǹgẹ̀ gẹ̀ǹgẹ̀ gẹ̀ǹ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 gẹ̀.
Come and see the Lord is good.
Wá wo Olúwa dára ẹ̀. Tó o bá rí, jẹ́ fi hàn ọ́ pé Olúwa dára nínú ohun gbogbo. The Lord is good. Kò sóhunkóhun tí ò lè ṣe.
Come and see the Lord is
Ọba tó dá wá sí láti January lásìkò yìí. Wá wò ó, Olúwa dára. Kò sóhun tí bàbá ò lè ṣe. Alágbára ńlá lolúwa, kábíyèsí.
He gave me victory.
Ìwọ kọ́?
He gave me peace of mind.
Wo.
There is nothing he cannot do. I have seen the Lord is good. Come and see the Lord. Oh.
Àní o wá wò ó, Olúwa dára, yàkó wò ó. Ilé olóúnjẹ kan wà nìbàdàn, wọ́n pè ní Yàkó Yó. Eléyìí yàkó wò ó ni yàkó wò ó. Wá wò ó, Olúwa dára. Ìwọ tó mọ̀ pé Olúwa dára, wá wò ó. Ee, orí ọpẹ́ rèé.
Thank you so much, Lord Jesus.
Ẹ.
You were the reason for the season. Thank you, thank you, thank you, thank you, thank you, thank you. Thank you, we thank you, we thank you. Thank you, Papa.
Thank you so much, Lord Jesus.
Everlasting Father.
Ká máa fọpẹ́ fún bàbá lójoojúmọ́.
We give you glory, Lord.
Thank you so much.
Ee, ọ̀pọ̀lọpọ̀ yín wá ní kẹ́ ẹ múra ṣọ́ọ̀ṣì, kẹ́ ẹ jẹ́ lọ sílé Olúwa, ẹ jẹ́ lọ dúpẹ́ lọ́wọ́ bàbá God.
Olúwa mímọ́.
Á lóun ò ní bàtà tó máa wọ̀. Ee,
Mo dúpẹ́ oore tẹ́ ṣe.
ò ní bàtà tó máa wọ̀.
Mo mọ́pẹ́ mi wá.
Ò dúpẹ́ pé wọ́n hang ẹsẹ̀ sí ọsibítù. Ẹ̀tàn hang ẹsẹ̀ sí ọsibítù gan, ó ń dúpẹ́ pé òun ṣì wà láyé. Ó dúpẹ́ pé òun lẹ́sẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ní ò lẹ́sẹ̀ tẹ́lẹ̀ sí yín Ọlọ́run. Ìwọ sọ pé ò ní bàtà tó máa wọ̀. Ee, ìgbà tọ́lọ́run dá ọ sílé ayé, ṣó sọ fún ẹ pé wà bẹ́ẹ̀ nìkan pàdé? O mọ. Ó kàn dá ọ sílé ayé ni, ó délé ayé tán ló wá wò pé bàtà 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 yẹn ni ò ní jẹ́ òsì Ọlọ́run. Ẹ́yìn mò ń bẹ́ẹ̀ nìkan sọ̀rọ̀ níjẹta, mo ní nǹkan méjì péré, ohun méjì péré lọ́lọ́run dá fún yàn nígbà tọ́lọ́run dá yàn. Fìlà tẹ́ ń wò yìí, Ọlọ́run ò dá fún wa. Gíláàsì tẹ́ ń wò yìí, artificial ni, Ọlọ́run ò dá fún wa. Aṣọ tẹ́ ń wò yìí, nàláì. Bàtà nàláì. Nǹkan méjì péré lọ́lọ́run pèsè fún yàn. Ó dè ti dá àwọn nǹkan kó tó di pé Ọlọ́run dá àwọn èèyàn. Wọ́n wá dàbí irọ́. Ẹ lọ sínú ìwé Genesis, ẹ lọ ìwé Genesis orí 1. Ẹ n ò ní mọ quote Bible fún yín torí ẹ má sọ pé bàbá ló ń tàtì ní pásítọ̀. Revival begins at home náà ni. Ìwọ tó bá jèrè ọkàn, ọkọ̀ bẹ̀rẹ̀ láti ilé rẹ. Ẹ̀yìn mo nígbà tó lọ́n dáwọn èèyàn, ó gbé, ó ti dá ọgbà àjàrà ní Ídẹ́ẹ̀nì, ó ti dá ọgbà náà, ó ti dá sílẹ̀, accommodation nù, ilé nù. Ó ti ṣe àwọn igi èso oríṣiríṣiríṣi síbẹ̀. Ń bò wá dá Ádámù àti Éfà, ó ní ẹ máa gbé bí yìí, ó provide accommodation fún wọn. Ó ní ẹ máa jẹ àwọn oúnjẹ yìí, ó provide feeding. Nǹkan méjì tọ́lọ́ ń dá fáwọn èèyàn nu. Kí ni nǹkan méjì tọ́lọ́ ń dá fẹ́ ja? Ilé ibi tó ń gbé àtóúnjẹ tó máa jẹ. Kí ló dá fẹ́ yẹ? Ilé tẹ́yẹ máa sùn àtóúnjẹ tó máa jẹ. Kí ló dá fáwọn ẹranko? Ibi tó máa sùn, inú wò tó máa sùn, inú àpáta tó máa sùn, inú cave tó máa sùn àtóúnjẹ. Nǹkan méjì tọ́lọ́ ń dá fáwọn èèyàn náà nu. Ìgbà tá a dójú là tán, dáadáa mú wò pé ìhòòhò mọ́ wà yìí, jájá ewé káyé bòdì. Lọ́lọ́ wa wò pé ẹja ewé ọ̀dà ọ̀dà, ẹjẹ́ bá yín fawọ́ rọ́pò ewé yẹn. Kò sí bẹ́ẹ̀. Ẹ̀rọ àwọn ẹranko bọ́n bá yìí bí wọ́n wò bẹ́ẹ̀ náà yìí máa wà tẹ́lẹ̀ máa kú. Ẹyẹ wọn yìí bí wọn bẹ́ẹ̀ náà yìí máa wà. Ọlọ́run ti fi gbogbo nǹkan tó máa wà lára kálukú, ó ti fi sí. Kí ló wá ń lé kiri? Wọ́n ní oyin Ọlọ́run ló ní bàtà. Wọ́n ní oyin Ọlọ́run láṣọ tó wọ̀ ọ́ náà ló wọ̀ last Sunday. Ètùtù pẹ́pẹ́ kúrú kóòtù pátá. Tó o bá wà lórí ibùdókúlẹ̀ àìsàn tán, káṣọ olówó iyebíye síwájú ẹ̀gan ò lè wọ́. Kí wá ló ṣe ọ́ tó mọ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní ipòkípò tó wà? Tó o bá ti ń dúpẹ́, Ọlọ́run á tún máa ṣe fún ọ sí. Tó bá ṣe ń dúpẹ́, á máa ṣe fún ọ sí. Tó bá ṣe ń dúpẹ́, á máa ṣe fún ọ sí. Ìdí rèé o tí mo ní ẹ jẹ́ pàdé ní alẹ́ ẹgbẹ̀rún ìyìn, night of 1,000 praises. Wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ti ṣe fún ẹ lọ́dún yìí. Kò ní náà ní nǹkan kan lẹ́yìn pé kó yin Ọlọ́run. Olúwa ó ṣé o. Ọ̀fẹ́ ló ń jẹ, ọ̀fẹ́ ló mímu, ọ̀fẹ́ lórí tó gbọ́, ọ̀fẹ́ lẹ́bùn tó gbà. Áà, kí wá ló dé tó tún wá lè yọjú? Àmọ́ pọ́pọ́lọpọ̀ èèyàn wọn ẹ̀fẹ́ lọ bí wọ́n bá ti ń gbàdúrà ẹ, ṣùgbọ́n ìyìn lélẹ́yìí, ìyìn ni. Ẹ tó máa preach gan, ìyìn ló máa preach. Ò jẹ́ wá síbẹ̀, ẹ káwọn ọmọ yín wá, ẹ jẹ́ kí wọ́n gbẹ̀bùn lọ́wọ́ Father Christmas. Ẹ̀yin àgbàlagbà náà, ẹ̀bùn wà fún yín. Ká fi ń dúpẹ́ ni, a fi dúpẹ́ lọ́wọ́ bàbá God gbogbo tó ṣe. Heaven came down, glory wọnú ayé mi ńgbà tó ọ̀run sọ̀kalẹ̀. Ó yẹ gbóhùn sókè.
And glory my soul.
Ọ̀run sọ̀kalẹ̀, ògo wọnú ayé mi ẹ́. Àlọ́run sọ̀kalẹ̀, ọ̀run ó sọ̀kalẹ̀, ògo wá wọnú ayé tèmi náà. Ẹ ń gbọ́. Òrèrè ló mú, òrèrè ló mú ẹ, òrèrè ló mú tọ̀ mí wá. Gbà ní gbóngbó lú, ó yá lú. Ẹgbọ́n kú ẹran bóyá pọ̀ bí èèyàn, ẹran tó ti kú ó tún yin Olúwa ẹ. Gbàǹkùrùpẹ́ pàǹkùrùgùn pàǹkùrùgùn pàǹpọ̀npọ̀npọ̀n pàǹkùrùgùn pàǹkùrùgùn pọ̀npọ̀npọ̀npọ̀n. Yes, wọlé ó dà fóun bẹ́ẹ̀ fún.
Kí ló mú tọ̀ mí wá?
Ohun rere ló mú tọ̀ mí wá. Ẹ́ Nǹkan Jésù sọ ń gbà nù ó ní tẹ̀yìn èèyàn yóò bá yín òun, òun á ní káwọn òkúta kan bẹ̀rẹ̀ sí ní yin òun, kí làwọn òkúta, àwọn fèrè, àwọn ìlù, àwọn piano, àwọn nǹkan kan. Kí ló wá ṣẹnu tiẹ̀ tó wọ̀ lè yin Olúwa? Òun fèrè ló yin Olúwa yẹn. Ó lè ra àrùn wọlé ẹ́, ó wá sọ̀bànújẹ́ mi dayọ̀, ohun rere ló mú tọ̀ mí wá.
Àbí bẹ́ẹ̀ kọ́ o. Àbí bẹ́ẹ̀ kọ́. Ayé mi dára. Àti gbé mi lékè ìṣòro. Jésù gbé mi lékè ìṣòro. Àbí bẹ́ẹ̀ kọ́ o.
Ẹ bá mi forúkọ rẹ̀ gbàgbùgbù pẹ́ngbẹ̀rẹ̀dẹ̀ dúdú gbẹ̀ngbẹ̀ngbẹ̀ dú dáadáa, ṣẹ́gun mọ́ lórí. Wọ́n ṣẹ́gun mọ́ àwọ̀ lórí torí pààyàn bàbá God ni. Ẹ wo kí mọ́fà tó tónu gbàgbé ìkéde wa ẹyin. Ó yẹ ká sáré wọ yàrá kéde wa. Tí ẹ bá wojú aago yín, aago 8 kọjá ìṣẹ́jú 14 báyìí. Àdẹ̀ ní pẹ́ máa rántí ẹ̀ ọ́pù. Yẹ́sìkẹ́, yes Colombia. Dú dáadáa, ṣẹ́ngimọ́ ṣẹ́ngimọ́ wọ lórí ojú ọdún lùgìmọ́ lórí ó yá. Mo fẹ́ sáré délé ilé ìkéde wa ní yàrá ìkéde wa ẹyin. A ti ń padà bọ̀ lórí orí yìí, à ń padà bọ̀. Mọ́mí wa Susanna Ọ̀ṣọ́, mo rí yín o. Wọ́n ní happy new month sir. Ẹ kú ọjọ́ mẹ́ta sir, ẹ kú ọjọ́ mẹ́ta mọ́mí wa. Ee, Alhaji Sheriff, Alhaji Taiwo, mo rí yín o, ẹ kú àbọ̀. Ee, arákùnrin yàrá lékéde gbóhùn sókè ó dà.
Dayọ̀ Agboola ní bàbá o, ní bàbá o, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Dayọ̀ Agboola ní bàbá o, bàbá nìyẹn, ní bàbá o. Rédíò TV gbogbo ayé, gbogbo ayé, gbogbo ayé. Wọ́n ń gbọ́ lẹ́dùn wíyà o, bẹ́ẹ̀ ni mo sọ. Kò sírú ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Agboola rédíò TV. Kò sẹ́gbẹ́ ẹni lẹ̀ yìí o. Dayọ̀ Agboola. Rédíò TV.
Ní Baltimore, Maryland.
Dayọ̀ Agboola. Rédíò TV. Dayọ̀ Agboola. Gbogbo ayé ló ń gbọ́. Dayọ̀ Agboola Radio TV. You can join us on Facebook at these pages: Babalonta Dayo Agboola Radio TV, Samis Dayo Agboola, Dayo Agboola Media Diamond, and also you can download our radio app on Google Play Store. Subscribe, watch, and like our TV channel on YouTube. Just type Dayo Agboola and you are ready to roll. Babalonta Digital Studio, Baltimore, Maryland, America. Telephone +1 443 760 8578. Dayo Agboola Radio TV, the ultimate in audio visual.
For sound and quality production, Babalonta Studio is the best. For sound and quality production, Babalonta Studio is the best. Babalonta Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
So you can't argue with the proof. Studios are many, but the best one is few. Babalonta Digital Studio for your recording, demo CD, mastering, marketing and promotion, and also live band performance, season DJ, videographer, photographer, master of ceremony, music consultant. Reach Samis Dayo Agboola on agboolaadedayo68@gmail.com or visit our website www.dayoagboola.com. Telephone +1 443 760 8578.
Production, the ultimate in audio visual. Babalonta Production, the ultimate in audio visual.
Mo dé sí Ọlọ́run, fanú bá mi ṣe.
Abala fàdúrà kọrin la wà yìí o, fàdúrà kọrin.
Mo dé sí
Bàbá wa Alhaji Sheriff, Alhaji Taiwo, mo kí yín o. Wọ́n ní happy Sunday, happy new month. It will not be our last month on this earth in the name of Jesus. Ọ̀rọ̀ jáde, àṣẹgbọ́kadà tẹ̀lé lọ́rùn. God bless you. Ẹ fàdúrà kọrin òde.
Kojú.
Bólórin bá ṣe ń wí, ìwọ máa wí tiẹ̀, o lè mọ́ kọrin, o lè mọ́ fẹnu sọ, mọ́ fẹnu sọ, ó dà.
Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu. Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kò wá ṣe yanu. Ó fún àwa tọ́lọ́run ò lè ṣe. Ó fún àwa tọ́lọ́run ò lè ṣe. Ó fún àwa tọ́lọ́run ò lè ṣe. Ó gbogbo ṣíṣe ní Olúwa.
Agbára ẹ̀mí mímọ́ wọnú ayé mi kó wá ṣe ìyanu. Kò sóhun tọ́lọ́run ò lè ṣe. Mọ́ fẹnu ẹ̀ sọ, bólórin bá yẹn sọ, tó bá tiẹ̀ lè kọrin. Ẹlòmíà ló ò lè kọrin. Ọ̀rọ̀ ẹni ẹlẹ́lọ́fẹ́ gbọ́ iye voice ẹ bóyá ó dùn àbí ó dùn ẹ̀. Olúwandé Abraham Olúmídé, ẹ̀kú àbọ̀ ẹ̀.
Ọlọ́run tó ṣe ìlérí, wọ́n mú ìlérí ṣẹ, ṣe mọ́ lọ́láyé àtọ̀run, má ṣí ọ̀run fún mi.
Ọlọ́run tó ṣe ìlérí, wá mú ìlérí ṣẹ, tó sọ̀rọ̀ lọ́láyé àtọ̀run, wá ṣí ọ̀run fún mi.
Ó ṣèlérí fún Dáfídì, ó mú ìlérí ṣẹ. Ó ṣèlérí fún Ànà, ó sọ Ànà dọlọ́mọ. Ó ṣèlérí fún Máríà, ó bí Jésù fún wa, ṣé bí wọ́n lọ́láyé àtọ̀run, wá ṣí ọ̀run fún mi.
Ọlọ́run tó ṣe ìlérí, wá mú ìlérí ṣẹ, ṣe bóun ló láyé àtọ̀run, wá ṣí ọ̀run fún mi.
Now, iná wá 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 kọjọ́ wọn run. Iná wá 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 kọjọ́ wọn run. Ogun tí mo jàjàjà tí ò ṣẹ́. Iná wá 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 kọjọ́ wọn run.
Iná wá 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 kọjọ́ wọn.
Hey! Iná wá jó wọn run, gbogbo ogun tí mo jà tí ò ṣẹ́, iná jó wọn run. Fáyà, fáyà! Fàdúrà kọrin la wà yí, abala fàdúrà kọrin.
Wọnú mi lọ o.
Wo ogun ayé ò gbọ́, get out, get out. Agídí ni, fire for fire.
Ọjọ́ ògùn ayé mi run. Ó yá wá fọkàn ayé mi ṣòfò dànù. Iná. Holy Ghost fire.
My spirit, in my soul, in my heart.
Holy Ghost fire.
My spirit, in my soul, in my heart.
Command of liberation.
My spirit, in my soul, in my heart.
Fire for fire ni ẹ fi ṣe.
Fire for fire.
Fire for fire ni ẹ fi ṣe.
Ó dà.
Káwọn ọ̀tá tó yọwọ́ iná. Ogun ọ̀run ẹ̀ ṣínà bolẹ̀.
Fire.
Fire for fire ni ẹ fi ṣe.
Fire for fire ni ẹ fi ṣe.
Òrèǹté ayọ̀ ọ̀gá, orí yín o.
Ó pa ní mi lára ayé mi.
Aya Kànmí Samtuyi, mo kí yín, ẹ kú àbọ̀.
Bóyá
Fire for fire ni ẹ fi ṣe.
Bí ọ̀nà tí mo ṣe gbà lórí ọdún.
Fáráò gbàgbẹ́
Orí ọdún. Ọ̀nà tí ó gbé gbà láti ràn mí lọ́wọ́.
Ọ̀tá mi gbàgbẹ́.
Orí ọ̀nà.
Ọ̀nà tí ó ṣe gbà torí yọnu.
Ìyanu lórí.
Fáráò gbàgbẹ́.
Orí yọnu.
Ogun ní Fáráò rí.
Ọ̀nà tí ó gbé gbà láti ràn mí lọ́wọ́.
Olúwa.
Ọ̀tá mi gbàgbẹ́.
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ orí ọ̀nà.
Ọ̀tá mi gbàgbẹ́.
Orí yọnu.
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ gbogbo.
Ọ̀tá mi gbà bẹ́ẹ̀ orí yọnu.
Ọba tó jí Jésù dìde, jí ayé mi dìde.
Àdúrà rèé, gbàdúrà.
Ọba tó jí Jésù.
Fẹnu ara rẹ gbàdúrà, ọ̀tá tó ń ṣe àwọn ìgbé èbó.
Òkú ọjọ́ 4 ní Lásárù, agbára rẹ̀ ló jí dìde. Ọmọbìnrin ọgbọ́n òjá irú, agbára rẹ̀ ló jí dìde. Ire gbogbo tó dòkú nínú ayé mi, bàbára rẹ̀ jí wọ́n dìde. Something go happen today.
Something go happen today.
Something go happen today.
Something go happen today.
Fire will come down again.
Fire will come down.
I said fire will come down again.
Fire will come down again.
Devil will see me and bow.
Devil will see me and bow.
Enemies will hear me and die.
Enemies will hear me and die.
Problems will see me and run.
Problems will see me and run.
Now, owners of people.
Ẹlẹ́rù òṣì gbẹ́rù ẹ, ẹlẹ́rù òṣì gbé, ó yá, gbé gbé gbé.
Owners of people lost carry your load. Owners of people lost carry your load.
Olúwa májẹ̀mú rẹ̀ ò yẹ.
Roland Ọláníyan, mo rí yín o. Wọ́n ní bàbá ló ń ta fire for fire ní ẹ láàárọ̀ yìí, fire for fire. Báńjí Ayílóge, mo rí yín, ẹ kú àbọ̀ sórí ètò fàdúrà kọrin la wà yìí lórí ètò Early Praise.
Kò sóhun tẹ́ lè ṣe.
Mo ní tólórí bá ti kọrin, ìwọ náà fẹnu ara rẹ kọ́. Ìsìn tiwa là ń ṣe ìsìn àkọ́kọ́ àti ní Olúwa nísìnyí báyìí, à ń gbàdúrà ní fàdúrà kọrin. Ẹ fàdúrà kọrin, ohun tólórí bá ti sọ, ìwọ náà fẹnu ara rẹ sọ. Fire for fire.
Ọba ayérayé.
Ọ̀pọ̀lọpọ̀ nínú yín àti gbàdúrà ìjẹ̀gbọ̀n ni, ṣùgbọ́n ẹ repeat ohun tó lórí bá ti sọ, torí ó kárí gbogbo issue ayé, everywhere ló kárí ẹ̀ ẹ́.
Ṣé wọ́n dá fáráyé? Olúláyé. Gbogbo ẹ̀ ló lè ṣe. Ọlọ́run ojú ẹ̀ pátápátá. Ó yá
Wá fàyè mi dára rere.
Sọ pé èmi tí mo jìyà lórí ọmọ, mo jèrè ọmọ.
Èmi tí mo jìyà lórí ọmọ, ó jèrè ọmọ.
Gbogbo abiyamọ ayé pátá. Ẹ jẹ́ ká gbọ́ sókè ká gbàdúrà sọ́lọ́run ká sọ wípé èmi tí mo jìyà lórí ọmọ, mo jèrè ọmọ.
Èmi tí mo jìyà lórí ọmọ, ó jèrè ọmọ.
Èmi tí mo jìyà nílé ọkọ, mo jèrè ọkọ.
Èmi tí mo jìyà lórí aya, ó jèrè aya.
Èmi tí mo jìyà nílé ọkọ, mo jèrè ọkọ mi.
Èmi tí mo jìyà lórí aya, ó jèrè aya.
Òun kò ṣẹ́ ìdè kó já, ìjì kó dúró, ìyè kó wá.
Kó ṣẹ́ ìjì kó já, ìjì kó dúró, ìyè kó wá.
Òun kò ṣẹ́ ìdè kó já, ìjì kó dúró, ìyè kó wá.
Kó ṣẹ́ ìjì kó já, ìjì kó dúró, ìyè kó wá.
Fire of the Lord, Holy Ghost fire, fire protect me.
Protect me.
Fire of the Lord, Holy Ghost fire, fire protect me.
Protect me.
Everywhere I go, everything I do, on my way to work, on my way to school, protect my husband, protect my children.
Protect me. Protect me. Protect me. Protect me. Protect me. Protect me.
Ó ṣe ní ọlọ́gbọ́n tí Olúwa bí wọ́n.
Wíwó o, wíwó, Elédùmarè
Bí wọ́n wó bàbá.
Ogunkógun tó bá dìde, Olúwa bí wọ́n wó. Ogunkógun ibikíbi tó bá ti wá, bí wọ́n wó yẹ́sìkẹ́.
Ọlọ́gbọ́n tí Olúwa bí wọ́n wó sẹ́.
Wíwó o, wíwó, Elédùmarè
Bí wọ́n wó bàbá.
Ogun ọjọ́ bí wọ́n gbé tóbi tí Ọlọ́run gbà mí o.
Wíwó o, wíwó, Elédùmarè
Bí wọ́n wó bàbá.
Tó bá ti kan bí àdúrà, èmi dúró. Wíwó o, wíwó, wíwó,
Elédùmarè bí wọ́n wó bàbá.
Wíwó o, wíwó,
Elédùmarè bí wọ́n wó bàbá.
Wíwó o, wíwó,
Elédùmarè bí wọ́n wó bàbá.
Kò ṣe ìdè kó já, ìjì kó dúró, ìyè kó wá.
Kó ṣẹ́ ìjì kó já, ìjì kó dúró, ìyè kó wá.
Òun kò ṣe ìdè kó já, ìjì kó dúró, ìyè kó wá.
Kó ṣẹ́ ìjì kó já, ìjì kó dúró, ìyè kó wá.
Ayé mi ṣẹ́ ìdè mi já, ìjì mi dákẹ́, ìyè mi dé.
Kó ṣẹ́ ìjì kó já, ìjì kó dúró, ìyè kó wá.
Òun kò ṣe ìdè kó já, ìjì kó dúró, ìyè kó wá.
Kó ṣẹ́ ìjì kó já, ìjì kó dúró, ìyè kó wá.
Ayé mi ṣẹ́ ìdè mi já, ìjì mi dúró, ìyè mi dé.
Kó ṣẹ́ ìjì kó já, ìjì kó dúró, ìyè kó wá.
Mo sọ fún yín, mo lóhun tó lórin bá ti sọ, ẹ̀yin ẹfẹnu yín sọ. Ẹ àsìkò fàdúrà kọrin, abala fàdúrà kọrin la wà yìí. Ohun tó lórin bá ti wí, ìwọ náà wí bẹ́ẹ̀, bó bá tiẹ̀ màdúrà gbà. Abíọ́dún Adéyẹmí, àbúrò mi tòótọ́, mo rí yín o.
God bless you. Wọ́n ní great job. Ó ṣe kí ni? Ó ṣe aprápra. Máa rí tèmi ṣe lọ́dún yìí. Tolórin bá ti wí bẹ́ẹ̀, wọ́n náà wí bẹ́ẹ̀.
Máa rí bá ti ṣe.
Someone say máa rí bá ti ṣe sẹ́.
Máa rí bá ti ṣe.
Someone say máa rí bá ti ṣe o.
Máa rí bá ti ṣe.
Someone say máa rí bá ti ṣe.
Máa rí bá ti ṣe.
Can you just say máa rọ́nà gbégbá?
Máa rọ́nà gbégbá.
Can you just say máa rọ́nà gbégbá?
Máa rọ́nà gbégbá.
Someone say máa rí tajé ṣe.
Máa rí tajé ṣe.
Someone say máa rí tajé ṣe.
Máa rí tajé ṣe.
Can you just say máa rí money lò gbà?
Máa rí money lò gbà.
Can you just say máa rí money lò gbà?
Máa rí money lò gbà.
Someone say ẹkún mi àdẹ̀rín.
Ẹkún mi àdẹ̀rín.
Someone say ẹkún mi àdẹ̀rín sẹ́.
Ẹkún mi àdẹ̀rín.
Can you just say ẹ̀gàn mi àdayọ̀?
Ọ̀rọ̀ mi àdayọ̀.
Can you just say ẹ̀gàn mi àdayọ̀?
Ẹ̀gàn mi àdayọ̀.
Lágbára bàbá mi lókè.
Èyí tí mo wí àṣẹ.
Lágbára bàbá mi lókè.
Èyí tí mo wí àṣẹ.
Lágbára bàbá mi lókè.
Èyí tí mo wí àṣẹ. Ah, mo sọ fún ọ, mo ní ohun tó lórí bá ti wí, ìwọ náà máa wí. Àdúrà mi wo nídìí àti ẹ̀sìn kọ́ lórí mọ́ ọ̀fẹ́nu ẹ̀ sọ. Bẹ́ẹ̀ ni, àpèmọ́ra ẹni là ń pè tèmi dire. Àpèmọ́ra ẹni là ń pè tèmi dire. Lọ́jọ́ èní, kí n máa rí bá ti ṣe. Mo ní lọ́sẹ̀ òní, kí n rọ́nà gbégbà. Mo ní lóṣù èyí, kí n máa rí tajé ṣe. Mo ní lọ́dún èyí, kí n rí mọ̀ nílò gbà. Gbogbo ìdáwọ́lé mi, ó yọrí sí rere. Àtijẹ àti mu, kó tẹ̀ mí lọ́rùn. Tí n bá wo wájú, kí n máa rá láàánú. Tí n bá wo ẹ̀yìn wò, kí n máa ríre. Tí n bá ṣe ń kọ́lé, kí n máa ra káà. Àlàáfíà pẹ̀lú ìrọ̀rùn ni mo fẹ́, bàbá. Ó yá.
Someone say máa rí bá ti ṣe.
Màá rí bá ti ṣe.
Someone say máa rí bá ti ṣe.
Ọláwọyìn Akíntẹ̀lú rẹ̀, mo rí yín o, ẹ kú àbọ̀ sórí ètò. Orí ètò Wáyálì Praise náà la wà, ṣẹ́ wà.
Can you just say máa rọ́nà gbégbá?
Màá rọ́nà gbégbá.
Can you just say máa rọ́nà gbégbá?
Màá rọ́nà gbégbá.
Someone say máa rí tajé ṣe.
Àní màá rí tajé ṣe.
Someone say máa rí tajé ṣe.
Màá rí tajé ṣe.
Can you just say máa rí money ló gbà?
Màá rí money ló gbà.
Can you just say máa rí money ló gbà?
Màá rí money ló gbà.
Someone say ẹkún mi àdẹ̀rín.
Ẹkún mi àdẹ̀rín.
Someone say ẹkún mi àdẹ̀rín sẹ́.
Ẹkún mi àdẹ̀rín.
Can you just say ẹ̀gàn mi àdayọ̀?
Ẹ̀gàn mi àdayọ̀.
Can you just say ẹ̀gàn mi àdayọ̀?
Ẹ̀gàn mi àdayọ̀.
Lágbára bàbá mi lókè.
Èyí tí mo wí àṣẹ.
Lágbára bàbá mi lókè.
Èyí tí mo wí àṣẹ.
Lágbára bàbá mi lókè.
Èyí tí mo wí àṣẹ. Mo ní ọ̀pọ̀lọpọ̀ wa láàmú báyẹn ń gbàdúrà, ṣùgbọ́n àdúrà àwọn àyànfẹ́ ó máa ń ràn wá lọ́wọ́. Ẹ bólórí yẹn kọ́ yẹn, ìwọ náà máa ṣàmì, kó máa ṣàdúrà rẹ̀, kó máa sọ. Ẹnu ẹni la fi pẹ́ méje, la fi pẹ́ méje. Bẹ́ẹ̀ ni, ẹnu ẹni la fi kọ́ méje. Onílọ́jọ́ òní, kí n má ṣorí gbé. Onílọ́sẹ̀ èyí, kí n má fẹsẹ̀ gbé. Onílọ́ṣù yìí o, kí n má fẹnu kọ. Onílọ́dún èyí, kí n má fẹsẹ̀ gbé. Kémi má sọnù o, kémi ó tó sọnù. Kémi má ṣìnà, kí n tó mọ̀nà. Àbọ̀dé ikú, orí mi kọ́. Àbọ̀dé òṣì, ẹlẹ́dàá mi ò fẹ́. Ìkáwọ́lérí, ìjẹsẹ̀ mọ́lẹ̀, ẹlẹ́dàá mi ò fẹ́. Ìkáwọ́lérí, ẹlẹ́dàá mi ò fẹ́. Àlàáfíà àti ìbàlẹ̀ ọ̀rọ̀ ni mo fẹ́, bàbá. Wí tiẹ̀. Màrí bá ti ṣe. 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 Màrọ́nà gbégbá. Màrọ́nà gbégbá. Màrí tajé ṣe. Màrí tajé ṣe. Màrí money ló gbà. Màrí money ló gbà. Ẹkún mi àtẹ̀rín. Ẹkún mi àtẹ̀rín. Ẹ̀gàn mi àdayọ̀.
Ní oríire lòun ò ríre, èmi ríre ń tèmi, mo ríre, mo ríre, mo ríre gbà yéé. Bàbá ṣe mí lóore. Fẹnu ara ẹ kọrin, fẹnu ara ẹ gbàdúrà. Bẹ́ẹ̀ ni ee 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 ẹ ẹ wò wò.
Jehovah Nissi, Jehovah Rohi, Jehovah Rama, Jehovah Rapha, Jehovah Shammah. Ọba ńlá, bàbá àgbà, Alpha Omega. Mú ẹyẹ mi lọ sílé àṣẹ, má jẹ́ kí n tẹ́. Bàbá ò ṣe. Torí gbogbo àwọn yọjọ́ rí lọ, jẹ́ kí lè ọjọ́ tá mi
Jẹ́ ìyọjọ́ tá mi lọ, bàbá.
Ìwọ ni mo bẹ̀.
Ìwọ ni mo bẹ̀. Torí pé níre níre là ń sọ̀rọ̀ àtàrẹ. Káyé sọ̀rọ̀ mi níre. Káyé forí adùn sọ̀rọ̀ mi.
Ohun ayọ̀ wí tèmi lọ́dún yìí, àlàáfíà àìkú lọ̀rọ̀ ni mo fẹ́ bàbá. Àlàáfíà àìkú lọ̀rọ̀ ni mo fẹ́ bàbá. Kẹsàn-án wọ́n sì máa rí bá ti ṣe sẹ́.
Máa rí bá ti ṣe.
Kẹsàn-án wọ́n sì máa rí bá ti ṣe o.
Máa rí bá ti ṣe.
Kẹsàn-án wọ́n sì máa rí bá ti ṣe.
Máa rí bá ti ṣe.
Kẹsàn-án wọ́n sì máa rí bá ti ṣe sẹ́.
Máa rí bá ti ṣe.
Can you just say máa rí bá ti ṣe?
Máa rí bá ti ṣe.
Kẹsàn-án wọ́n sì máa rọ́nà gbégbá.
Máa rọ́nà gbégbá.
Can you just say máa rọ́nà gbégbá?
Máa rọ́nà gbégbá.
Can you just say máa rí money ló gbà sẹ́?
Máa rí money lò.
Can you just say máa rí money ló gbà sẹ́?
Ẹ wo, a fẹ́ máa tẹ̀síwájú náà nù. Ẹ pàdé wa lọ́la láago 1 lórí ètò wa Ṣọ́wọ́nyá. Láago 1 lọ́la lórí ètò Ṣọ́wọ́nyá. Ǹjẹ́ títí gbà náà, Dr. Yinka Ayéfẹ́lẹ́, ẹ̀bọ́n àdásọ́rọ̀ yìí. Let's go there.
Ó máa ró, ó máa ró, ó máa ró, gẹ́gẹ́dẹ́, oró kòkókòkó. Ó máa ró, ó máa ró, ó máa ró, oró kàngẹ̀kàngẹ̀. Agogo ayọ̀ mi, ó máa ró. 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 Oró kàngókàngó, oró kàngẹ̀kàngẹ̀. Oró kàngókàngó, oró kàngẹ̀kàngẹ̀.
Níbi gbogbo tí mo bá wà,
ó máa ró. Lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ó máa ró. Títí dé gbogbo Yúróòpù pátá, ó máa ró. Àti káàkiri àgbáyé,